Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Glory be to God in the highest. Ògo ni fún Olódùmarè. Glory be to the Almighty God. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí. We thank God for today. Oore ọ̀fẹ́ tá a tún ní, the grace we have láti rí wa wò lójú ìwòran, to see us on this viewpoint. Wípé oore ọ̀fẹ́ ńlá ni, is a great grace. Láti iléeṣẹ́ ìránṣẹ́ Gate of Zion Christian Mission, from the Gate of Zion Christian Mission, òun la ti ń kàn sí yín. We are reaching unto you. Ẹ lè rí wa wò lórí Gate of Zion Christian Mission TV. You can watch us on Gate of Zion Christian Mission. Bákan náà, lẹ lè rí wa wò lórí Golden Choice Mission TV. At the same time, you can see us on Golden Choice Mission TV. Ẹ lè rí wa wò lórí YouTube méjèèjì wọ̀nyí. You can watch us on this YouTube, the two YouTube stations. Bákan náà, ẹ lè rí wa wò lórí Facebook. At the same time, you can also meet us on Facebook. Èyíkéyìí tá a bá ti rí wa nù rẹ̀, which of them we are seeing us or you are watching us, ẹ rí i pé ẹ share, ẹ like ẹ. Let us make sure that we share it as we see it, kí àwọn tí ò mọ̀ kó lè mọ̀, and for those who do not know can know. Lónìí, today, we want to discuss, we want, a fẹ́ ṣe àlàyé lórí nǹkan kan tó ṣe pàtàkì. We want to discuss something important. Ohun tí a sì fẹ́ sọ ni wípé, what we want to say is that ìbéèrè ńlá ni. It's a big question. Kí ni ìbéèrè náà? What is the question? Ta ló yẹ ká máa wò gẹ́gẹ́ bí onígbàgbọ́? Whom should we be looking unto as Christians? Ṣé pastor ni? Is it pastor? Ṣé bishop ni? Is it bishop? Ṣé olùṣọ́ àgùntàn àgbà ìjọ yín tá a pè ní general overseer ni? Is it your general overseer? Ṣé orúkọ ìjọ àbí ìjọ ló yẹ ká máa wò? Should we be looking at the church? Ta ló yẹ ká máa wò? Ṣé wòlíì? Who should we be looking at? Is it prophet? Ta ló yẹ ká máa wò? Who should we be watching? Hébérù orí 12, Hebrew chapter 12, ẹsẹ̀ ìkejì, verse 2. Ó wí pé, he said thus, ẹ máa wo Jésù, looking unto Jesus, olùpilẹ̀ṣẹ̀, the author, àti aláṣepé ìgbàgbọ́ wa, and the finisher of our faith. Ẹ máa wo Jésù, looking unto Jesus, olùpilẹ̀ṣẹ̀, the author, àti aláṣepé ìgbàgbọ́ wa, and finisher of our faith. Ó yẹ ká mọ̀ wípé Jésù nìkan la gbọ́dọ̀ máa wò. We ought to know that we should look unto Jesus. Ní gbogbo ohun tá a kọ́ lẹ́kọ̀ọ́ nípa Jésù, of all we have learned from Jesus, òun nìkan ṣoṣo ní ò kùnà. He is the only one who never fail. Òun nìkan ṣoṣo ní ọ̀rọ̀ ẹ̀ lè ká ọ lára. He is the one that can be your assistant, that is your matter, something wrong with you matter to him. Òun nìkan ló lè sọ ohun tó ń dùn ẹ́ fún, tó sì lè dá ọ lóhùn bó ṣe dùn ọ́. He is the only one who can answer your question or who can meet your need according to that thing that is you are passing through. Òun nìkan ṣoṣo ló lè gbà ọ́ là. He is the only one can save you. Kò sí olùṣọ́àgùntàn kan, there is no pastor tàbí wòlíì or prophet tàbí àlùfáà or minister, bóyá bishop or bishop. Èyíkéyìí inú àwọn tí wọ́n ti gboyè, which of them that are have titled, tàbí orúkọ ìjọ, or name of the church, tàbí alákòóso àgbà ìjọ yín, or your general overseer or general superintendent, òun kọ́ ló yẹ kó máa wò. He is not the one you should be looking at. Kí ni ṣe tí a gbọ́dọ̀ máa wò wọ́n? Why are we not watching them? Ènìyàn ni wọ́n, they are human being. Wọ́n lè yí padà, they can change. Wọ́n lè di nǹkan míì, they can turn to another thing. Ṣùgbọ́n Jésù, but Jesus ni ò yí padà, never change. Ìwé Hébérù kan náà, the same book of Hebrew, orí 13, chapter 13, ẹsẹ̀ kẹjọ, verse 8, ó wí pé Jésù yìí náà, this Jesus, this ìkan náà ní lánàá, the same yesterday, Lónìí, today and forever, àti ti ayé. Jésù tó jẹ́ ọ̀kan náà lónìí, lánàá, lónìí àti títí ayé, the same Jesus, the same yesterday, today and forever, òun ló la lè wò, is the one we can be looking at tá à ní kọsẹ̀, that we cannot stumble. Òun la lè wò, is the only one we can be watching tí ẹ̀rù ò ní bà wá, that we cannot be afraid. Kò sí ènìyàn kan, no human being tí a lè máa wò, that we can looking at, tó lè bá gbé ọ̀rọ̀ ayé wa, that can take care of our case. Olúwa ń fi hàn wá. God is showing unto us. A gbọ́dọ̀ máa wo Jésù. We have to be looking unto Jesus. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ olórí ìjọ àtàwọn náà ti kùnà. Many church leaders have failed God. Kódà èyí tí mi dáwọ́ lé ò sí tẹ̀lé. There are many things they are doing that we cannot follow them. Tó bá tẹ̀lé wọn, if you follow them, ìṣìnà ni, you have missed it. Ohun tó burú jù ń bẹ, the worst of it tó dáni lójú, that we are sure of, òun ni wípé is that kò sí onígbàgbọ́ tí ń dẹ́ṣẹ̀. There is no sinning Christian. Bó ti wù kó rí, no matter. Bíbélì wípé, Bible says, ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ ti èṣù ni. Whoever committed sins of the devil. Ìdí ni tó fi gbọ́dọ̀ máa wo Jésù. That is the reason why you need to look unto Jesus. Jésù nìkan ni ò dẹ́ṣẹ̀. Only Jesus who never sin. Ó gbénu àgọ́ ara. He live in this flesh. Ṣùgbọ́n ó borí ẹ̀ṣẹ̀, ó borí ayé, ó borí ẹran ara. He overpower, overcome the flesh, the sin and the world. Kódà ó borí èṣù, overcome devil. Nídìí èyí, because of that, òun nìkan làpẹẹrẹ, is the only example èyí tó pé, that is perfect, tí o lè máa wò, that you can be looking at. Tójú ẹ bá ti yẹ kúrò lára Jésù, when your eye is no more on Jesus, ìríkúrí ló máa rí, you will see another thing. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì ni wọ́n wò. Many are looking at prophet. Kódà ọ̀pọ̀ wòlíì gan ti sọ̀rọ̀ àwọn ẹni tí wọ́n máa wò. Many prophets have turned themselves to whom they be looking at. Àwọn míì tiẹ̀ ti ní logo. Some people have their logo. Tá bá ti gbé sókè àbí tá bá tilẹ̀ mọ́bì kan, kó o máa wò. When they put it somewhere, they want you to be looking at it. Kó o gbójú kúrò lára Jésù, kó o máa wò. They want our eye to be removed from Jesus and be watching another thing. Ìṣòro ńlá ni, it's a big trouble. Tó bá wọnú ẹ̀, if you enter into it, tójú ẹ̀ sí kúrò lára Jésù, that your eyes no more on Jesus, inú igbó ló máa wọ̀ lọ. You enter the bush. Kò sí anointing man kan, there is no anointed man tó bá ti ń dẹ́ṣẹ̀, when it's going wrong, wọ́n tẹ̀lé o, don't follow it. Ẹnikẹ́ni ló lè tẹsẹ̀ bọnú ẹ̀ṣẹ̀. Anybody can enter into sin níwọ̀n ìgbà tó wà lágọ̀ọ́ ara, as long as it's in the flesh. Irú ẹni bẹ́ẹ̀ ó lè tún ronú padà. The person may even have the chance to repent. Ìwọ tó tẹ̀lé, o lè má láǹfààní àti ronú padà. You that you follow him or her may not have the grace to repent. Máa wo Jésù, look unto Jesus. Tó bá wo Sáàmù 34 ẹsẹ̀ 5, when you look at the Psalm 34 verse 5, ó ní wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò tì wọ́n. They look unto him and they have light and they are not ashamed. Ìgbà tó bá wo Jésù, ó ní ó lè kùnà. You cannot, ó lè kùnà. You cannot fail when you are looking at Jesus. Tí n bá ní máa sọ tèmi náà, if I'm looking about my own, tí ìbá ṣe Jésù tí mò ń wò, if not because of Jesus that I'm looking at, ohun tí àwọn tó yẹ ká pè lórí aṣíwájú ti fojú àwa yìí rí, àtàwọn tá a jọ jẹ́gbẹ́, àtàwọn tó jù wá lọ núṣẹ́ Olúwa tó ti fojú wa rí, àbá ti pèrò pọ̀tà láò lọ lé ìjọsìn kankan mọ́. What we have experienced with those for our leaders in most of the places we have gone is enough. Even our mate, men of God like us, what we have seen there is enough to say we stop going to church. Ọ̀pọ̀ ló ti sú tí ò tiẹ̀ fẹ́ lọ ilé ìjọsìn mọ́. Many are tired. They are no more interested in going to the church. Tó bá gbọ́ mi tó jẹ́ lára wọn, if you are there and you are among of those who have already discouraged, gbọ́ ohun tí mò ń wí, listen to me. Gbọ́ ohun tí mò ń wí, listen to me. Ó ní pé máa wo Jésù. You need to look unto Jesus. N tó mú kó lóò lọ sílé ìjọsìn kankan mọ́, what make you to make up your mind that you are no longer going to any church, òun ni wípé ènìyàn ló ń wò. You are looking at human being. O wo Jésù. You never look Jesus. Èèyàn ò já òkulẹ̀. Men will disappoint you.
Èyàn ó já ọ kulẹ̀. Men will disappoint. Irú ipò wo ló wù kó wà sí ọ, yóò já ọ kulẹ̀. No matter position you occupy in your life, it's going to disappoint you. But ṣùgbọ́n Jésù, but Jesus kò lè já ọ kulẹ̀, cannot fail you. Tí ì bá ṣe Jésù, if not because of Jesus, gbogbo ibi tí mo yà káàkiri tá a mú mi, tí Jésù ní mú mi kiri o. It's Jesus that is leading me. Gbogbo ibi tí mò ń yà, tó bá ti di pé ó fẹ́ máa le jù, Jésù á tún ní kúrò ńbẹ̀, máa bọ̀ ń bí. When things want to get out of hand, he will just tell me, "Leave this place, go to that place." Ọ̀pọ̀ ibi láti lọ. We have gone to many places. A rí àwọn ẹ̀kọ́ kan bẹ́ẹ̀. We learnt a lot there. Torí pé òun ni mò ń wò, because the one I'm looking at. Torí pé mo tẹ́jú mọ́, because I focus on him. Nígbà tẹ́nikẹ́ni ò ráyè tì mí, when no one have time for me, òun náà ló ń gbàkóso. He the one taking care. Ìwọ náà máa wo Jésù. Look, you too, look at Jesus. Look unto Jesus. Tó o bá ń wo Jésù, when you look unto Jesus, ẹrù ẹ ò fúyẹ́ o. Your load will be lightened. Tó o bá ń wo Jésù, when you look unto Jesus, yóò rọrùn fún ọ, it become easy. Máa wo Jésù, look unto Jesus. Yóò rọrùn fún ọ, it become easy for you. Jẹ́ kí àdúrà rẹ máa wo Jésù. In your prayer, looking unto Jesus. Nínú ọ̀rọ̀ Ọlọ́run ní tó ń kà, máa wo Jésù. In the word of God you read, look unto Jesus. Nínú ọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́, máa wo Jésù nìkan bẹ́ẹ̀. In the word of God you are looking, you are hearing, looking unto Jesus. Tó o bá ti rí Jésù nínú ìwàásù tó ń wà, if you know you are no longer seeing Jesus with the preaching you listen to, pa á kó kúrò ńbẹ̀. Stop it or you leave the place. Torí ìyìnrere Jésù ló gbọ́dọ̀ máa hàn lọ́kàn rẹ. Gospel of Jesus Christ have to appear in you. Tí ò bá ti yé ọ, when you are no longer understand what they are tó ń ṣe ń bẹ̀, what they are doing there, kúrò ní sọ wọn, leave them, avoid them. Ohun tí Bíbélì sọ ní, that what the Bible says. Ẹ kúrò ní ìsọ̀ wọn, leave them or avoid them. Máa wo Jésù, look unto Jesus. Tó o bá wo Jésù, yóò sú ọ. If you don't look at Jesus, you be tired. Torí ènìyàn ó já ọ kulẹ̀. Men will let when we let you down. Àwọn ọ̀rẹ́, àwọn olùṣọ́ àgùntàn, gbogbo tí wọ́n ta pátá ti dá sáyé wa, Ọlọ́run ló wò sàn. Many pastors and leaders, they mark their put upon our life, only God that heal them. Torí náà, má fi ènìyàn sí òṣùwọ̀n. Don't use man as your measure or mentor. Jésù ònàní ká máa wò. Looking unto Jesus kó bá lè dọ́run, so that I can make heaven. Look unto, báwo Jésù kó bá lè dọ́run. Look unto Jesus so that I can make heaven. Kò jù báyìí lọ, nítorí pé kì í pọ̀ ó dùn, nítorí pé a fẹ́ dá dúró. We want to stop here now because we don't want it to be too tedious for you. Torí náà, tẹ́ bá ti ń rí, ẹ share, ẹ like, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. As you are watching it, you listen to it and now share it to others. Bó sì ti ṣe ń ṣe, ogun ayé ẹ̀ yóò mọ̀ sẹ́. As you are doing that, your problem will be solved. Ó sì máa ráàánú Ọlọ́run gbà. You have the mercy of God. Agbára Ọlọ́run yóò sì máa wọnú ayé rẹ̀. Power of God will enter your life. Yóò sì borí ogun rẹ̀. So overpower your trouble. Àlàáfíà fún yín. Peace be unto you.